Ẹ máa jẹ́ ń gbọ́ pé ẹnìkan ṣẹ̀mí àbí ẹnìkan ò ṣe kinní kan dáadáa wáyé gbẹ̀ngbẹ̀.
Kò sẹ́ni tó ṣe.
Mo fẹ́ kí oníkálukú dunnú síra wọn. Mo sì fẹ́ kẹ́ kí àwọn ará ilé ní ìkìtọ̀ yẹ kẹ́ kí hàn.
Ẹ bí bá ṣe
Torí tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé wọ́n gé nínú fídíò kan fún mi. Ah, ibẹ̀ mọ̀ pé etí ọba ń lè tí ọba lóko.
Àwọn alápatà.
Ah, ah. Fídíò méjì tí wọ́n gé fún mi, ìkan dá lérí Bella Shmurda. Ẹni pa sọ̀rọ̀ njó ni pé tọ́rọ̀ bá wá, a máa sọ general bó bá ṣe wà. Ìkan dá lérí Bella Shmurda, fídíò apá kejì òun dá lérí ti bàbá Mohbad. Mo á ní kán jẹ́ ń wo fídíò méjèèjì pé kí ni ìyàtọ̀ tó wà ń bẹ̀. Ẹni tó wá send ẹ̀ wá ní ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tó yàtọ̀ òun làwọn fẹ́ fàyọ Lórí ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan.
lórí ọ̀rọ̀ ẹnìkan.
Mo lọ́dà ìgbà tí a wo ti bàbá Mohbad, information tẹ́ni yẹn fẹ́ mú jáde lóòótọ́ ó yàtọ̀. Ti Bella Shmurda, information tó fẹ́ mú jáde ó yàtọ̀. Mo wá rí i pé ó tó nǹkan tó yẹ kí a sọ dìròyìn tá a máa jábọ̀ rẹ̀ fáwọn èèyàn tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ kí àwọn ará ilé dáadáa.
A kì í pé.
Dáadáa. Èní ẹ kí ẹ ní kùkìkì ní kìkùkì.
Aláàjì, ẹ má sọ mi lẹ́nu.
Dáadáa.
Ó dáa, a kí gbogbo lé o.
Ẹ ń pariwo mọ́ wọn.
A kí wa pé a kú ọdún, a kú ìyèdún.
Ká tó kú ọdún, ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Akíyàfin Monique Akínpẹ̀lú.
Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi.
Yọ wá yé yín tí n bá sọ fún yín. Ìyáàfin Monique Akínpẹ̀lú, Akínpẹ̀ káàbọ̀ sórí ètò.
Akínpẹ̀lú.
Akí ìyẹn yèyé atọ́ ayé ṣe wa, akí senior prophetess Mama J, akí pé ẹ káàbọ̀ sí orí ètò.
Ìyá táyé ṣe.
Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, ẹ káàbọ̀ sórí ètò fún ti ìrọ̀lẹ́ yìí. Bákan náà làkí sànù wa Mrs Abraham Ìlọ, ẹ káàbọ̀, àti Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú. Ẹlẹ́gbọ̀n àgbà, akínyìn o, pẹ̀lú Dickiness Ọláìdé Adédèjì. Mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Kinaland, akínyìn pé ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú àṣekù ọdún. Bàbá ṣe ń tẹ̀wájú àtúmọ̀ kíá ẹni pé jẹ́jẹ́ lèmi kí wọn. Ẹ̀ ń ṣàbòsí, ẹ̀ ń sì pariwo mọ́ wọn.
Kò sábòsí náà ọ̀rọ̀ tèmi náà.
Ẹ kí ẹ dáadáa.
Ọ̀dà, akí gbogbo lé o.
Ọ ti ń jọra wọn.
A kí wa wípé a tún ti dé sórí ètò yín, ètò wa, ètò apá kejì ti current affairs. Akí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, akí gbogbo ilé pátápátá o. Akí matron wa, àfi kí gbogbo àwọn màmá pátápátá, àfi Alhaji Quadri Hamza 50-50.
Ọ̀tán ọ̀tán.
Àfi kí gbogbo àwọn bàbá wa pátápátá, kí wa pé ẹ káàbọ̀ sí apá kejì tí ètò wa, ètò yín, ètò current affairs ti ọjọ́ tòní. Orúkọ tèmi náà ní Bímbọ́ Lágbájú tó gbé mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó, ẹ jẹ́ kí a sáré polówó ọjà méjì. Tá a bá ti polówó tán, ká padà sí ilé agodo. Kókó ọ̀rọ̀ tá a gbé wá nìyẹn o. Ìkan dá lérí ọ̀rọ̀ Bella Shmurda, ìkejì ó lọ sọ́dọ̀ bàbá Mohbad gẹ́gẹ́ bí ìròyìn àti ọ̀rọ̀ tó tẹ̀ wá lọ́wọ́. A dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tí a bá mú wá kò ń ṣe nǹkan tó ṣe é dá sọ, àfi ká gbé síwájú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n, kẹ́ ẹ bá wa fòye gbé, kẹ́ ẹ tún jẹ́ kájọ fi òye digest ẹ̀. Ẹ jẹ́ àpolówó ọjà, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Gbogbo ènìyàn, ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òní o, iléeṣẹ́ OEA àti Kibla Time, bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Nínú ọ̀rọ̀ ìgbéraga tún dé, ìgbéraga tí yẹn ṣàǹpẹ́ atẹ́gùn máa ń fẹ́ ni. Akíyà ẹgbẹ́ wa.
Akí wọn o.
Akí one and only matron.
Matron wa.
Akí matron wa tó jẹ́ pé àwọn ni matron wa lénìí, kọ́ ló ń jẹ́ kẹ́mi wọn gùn, bọ́n ṣe máa máa jẹ́ matron wa títí ayérayé náà nìyẹn, kọ́ ló ń jẹ́ ká pẹ́ fúnra wa. Tó akí ìyá rere gẹ́gẹ́ bí grandma fi ṣe máa ń pè wọ́n. Akí mother general, mother of the nation, akí queen, akí ginger lólè màmá, akí màmá olóyè rẹpẹtẹ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí Mr Moses D1 láti France pé wọ́n káàbọ̀ sórí ètò. Ọmọ Jago láti Libya, akíyìn o. Mr Adéyẹmí Babson láti Kòròdú, ẹ káàbọ̀. Ayé kò tọ́ ẹlẹ́gbọ̀n àgbà tó, akíyìn o.
Akí wọn.
Adèkí Mrs Ọmọwá àti Alájà Dáúdù, ìyá àdínní wa. Tó ayé gbẹ̀gbẹ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n náà mú wá, Mrs Bọ́lá Jókòó Sanni, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n sẹ́ndí fídíò méjì kan. Ìkan bẹ́ẹ̀ tó jẹ́ pé mo lè sọ pé bóyá kò kàn wá, ìkan dẹ̀ wà ń bẹ́ẹ̀ tó jẹ́ pé ó kàn wá dáadáa.
Ọ̀dà.
Èyí tí ó kàn wá òun ni fídíò bàbá Mohbad kan tí wọ́n sẹ́ndí. Wọ́n wọ aṣọ yẹ̀rì bí àwọn ìyá àdúrà, aṣọ kan bẹ táwọn ìyá àdúrà máa ń wọ̀ tí máa ń tóbi báyìí, tí wọ́n ṣe wàásù. Ṣe mọ̀ àwọn tó ti mọ irú èèyàn tí wọ́n jẹ́ wá rò pé Ok, àwọn tó wá mọ irú èèyàn tó jẹ́ wá rò pé, ah, báyìí náà tó ń mú wá, ó tún ṣe wàásù bọ̀ṣẹ́ mú sọ̀rọ̀ kan.
Aṣọ bàbá ọdún àná wọ̀.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè ní ìwà burúkú tó, ó sì máa ní fans tiẹ̀. Bá a kú ṣe ní bàbá Mohbad, bí gbogbo ìwà tí wọ́n wù ṣe ṣó tó clear pé tí ò dáa ni wọ́n ṣe tó, wọ́n kúkú láwọn tó ń tẹ̀lé wọn. Percentage wọn kàn lóò ní. Lára nǹkan tí wọ́n ṣe tó yà àwọn èèyàn lẹ́nu òun ni fídíò kan tí wọ́n release. Bóyá tó bá fẹ́ sọ̀rọ̀, bóyá àwọn ò kí ń ronú sí kan tó sọ ni.
Wọ́n ní director.
Ìwà rò pé wọ́n ní kápẹ́ wọ́n ní ní bóyá kẹ́ni yẹn ó sọ fún ẹ pé nǹkan báyìí ni ẹ sọ, eléyìí ni ẹ sọ. Fídíò tí wọ́n ṣe ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, wọ́n ń sọ, wọ́n ní justice, wọ́n ní kò sí fún ẹni tó ti kú mọ́. Ẹ̀yin náà ṣe à ṣe bí justice for Mohbad là ń pariwo.
Ẹ̀ òun náà dẹ̀ láàmú pariwo tá a fi rí justice.
Ìyẹn ni pé a fẹ́ mọ ìdájọ́ òdodo.
Ẹ̀ òun náà láwọn pariwo tá a fi rí justice.
Bàbá Mohbad ní justice, wọ́n ní kò sí fún Mohbad mọ́ o. Wọ́n láwọn gangan làwọn ní justice báyìí, but wọ́n sọ sínú ẹ̀ pé ká máa pariwo justice for bàbá Mohbad.
Àwọn yóò tiẹ̀ ní sọ.
Wọ́n ní sọ.
Àwọn náà ní sọ.
Wọ́n ní justice ò sí fún Mohbad tó ti kú mọ́. Ah, ẹ dákun, gbogbo àwọn tó ti kú nígbà tí ọ̀rọ̀ Timothy, justice for tana ń pariwo? Kò ṣe tán justice for Timothy Ṣé justice for bàbá Timothy náà sọ?
Timothy ni.
Nígbà tí wọ́n gé Afusa lórí nílọrin, kò ṣe pé justice for Afusa?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló wá mọ̀rú ọgbọ́n tí bàbá Mohbad fi sórí tiwọn tí ìsọ̀rọ̀ sí wọn fi máa ń yàtọ̀. Wọ́n ní justice yẹn ò sì fẹ́ tó ti kú mọ́. Wọ́n láwọn tán jẹ́ bàbá ẹ̀, àwọn ló kù tí justice yẹn tó wà fún báyìí. Ah. Ẹ wo, àfi bí ìgbà tí mi ò gbọ́rú ẹ̀ rí. Ẹni tó wá sẹ̀ǹdẹ̀ wá ní kò ń ṣe gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ lòun fẹ́ kí n fàyọ, pé n tí wọ́n sọ yẹn òun fẹ́ ká gbé yẹ̀wò pé èwo tó ní justice tí baba Mohbad sọ pé àwọn ló wà fún, pé kì í ṣe Mohbad ló wà fún mọ́. Èmi ti rí wọn bíi pé bóyá àwọn kan ṣáà ń sọ nǹkan tó bá ti wá sí wọn lẹ́nu tí wọ́n ní. Ìyẹn ò jẹ́yọ̀ kan. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ lọ́rọ̀ Bella Shmurda. Bella perform, èmi ò tiẹ̀ mọ̀ pé ọmọ January, bíi January 3rd àbí nǹkan ni Mohbad. Ìmọ̀ pọ́n di 3 ní birthday Mohbad o. Àfi bó ṣe di fídíò Bella Shmurda kan tí wọ́n send sí mi, mo bá rí Bella níbi tó ti ń kọrin lórí stage. Mo rò pé ó ní show lọ́jọ́ yẹn, ó wá ń perform dáàrin kan, mo kàn rí tó bu ẹkún ni. Ah, àbí ọmọ tá ti sa ní lẹ́bẹ̀ ni, kọ́ má jẹ́ pé wọ́n ti lé ìgò mọ́ ní tèmi ti ẹ̀rù nìyẹn. Làwọn yẹn wá ní ẹkún tí ń sun yẹn, wọ́n ní ó ṣò ìfẹ́ tó ní sí Mohbad. Ẹ mo ní ebi Mohbad ti kú tipẹ́. Wọ́n ní ọjọ́ yẹn ní bẹ́ẹ̀ de Mohbad. Mo ní ah ah ah, àwọn bàbá rẹ̀ ọba ti fi Abíọ́dún sínú ọkọ rẹ̀ náà wá ní Mohbad ìṣọjọ́ bí bóyá on the 3 ni wọ́n pè é. Wọ́n ní tí Bella Shmurda wá rántí lórí stage nìyẹn tí ó fi bú ẹkún. Ah, mo ló túmọ̀ sí pé Bella nífẹ̀ẹ́ Mohbad tó bẹ́ẹ̀. Ṣé báwọn èèyàn máa sọ pé Bella Shmurda ò nífẹ̀ẹ́ Mohbad ni? Mo ṣáà rí tí bó ṣe ń bi tó ti ń kọrin lọ́wọ́, mo rí tí ó da ọwọ́ bojú, ó dẹ̀ dorí kodò. Wọ́n ló ń sunkún ni o, bọ̀ tèmi ni pé ó dọ́ bojú. Mi wàá mọ̀ bóyá ó ń sunkún lóòótọ́, ṣùgbọ́n ó ṣàdọ̀ bojú, ó dẹ̀ dorí kodò níbi fídíò yẹn. Ó jọ torí apá rẹ̀ ẹ̀pẹ́ tó bá ń sunkún, apá èèyàn máa lòkè báyìí. So mo ṣáà rí pé ó Mọ́rìnmí Àjàsòrò, ìyá Èkìtì, Mọ́rìnmí Àjàsòrò, ìyá Èkìtì, káàbọ̀ sórí ètò.
Ìkábà kí n kó ọdún, happy new year.
Happy new year. Alájà Bùnmi àti ìyá àwọn boys, a kì í pé káàbọ̀. Sámájà náà ti wọlé sórí ìlà.
Sanyaolu, chairman àjọ ọ̀tún ẹgbẹ́.
Mo tiẹ̀ gbọ́ orin wọn yẹn lẹ́ẹ̀kan tí òbí kọ́, màá rò mo ní à orin Sámájà mọ̀ ní òbí ń kọ yìí. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ká mú lẹ́yìn kọ̀ọ̀kan.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ, ká mú nǹkan tí Bella ká mú. Ẹ bá ń tàn kámẹ́rà yẹn díẹ̀ sí apá kan díẹ̀ náà ni ọ̀dà.
Tó tiẹ̀ dá ti àgbétò ìwà.
Torí wọ́n ní Bella bá rò pé à ebi ẹni Bella ò nífẹ̀ẹ́ Mohbad, èèyàn tó sunkún tó báyìí lórí stage sàmà wa ní kò nífẹ̀ẹ́.
Ẹkún Kíni alájẹ iná sì mo ṣe.
Ó sunkún àlejìká rẹ̀.
Ẹ sáà sọmọ ń dákẹ́.
Èjìká rẹ̀ ṣe báyìí.
Ó ń fẹ́jì kàjọ, ó ń fi ń jó sílùú ní.
Kò jó mọ́ táàrí mi yẹ kò máa jó.
Ebi ẹ ló dọ̀ bójú.
Ọ̀dọ̀ bójú wa ń.
Jókòó ẹkún ẹkún o.
So màá rò pé ebi ẹni ò nífẹ̀ẹ́. Ọ̀rọ̀ méjèèjì tẹ́ ṣáà ní pé ká tiwájú. Wọ́n ní ẹkún tí Bella Shmurda ń sọ lórí stage yẹn.
Ojoojúmọ́ sálẹ̀kùn aláàbòsí máa sún lọ sún sí kòlóbá.
Wọ́n lápẹẹrẹ pé Ó ní òbí sílẹ̀ rẹ̀ ṣé pé ẹkún tí Bella sun, ṣé pé ẹkún alábòsí ni?
Ẹ̀kọ́ alábòsí ni alájí, kò sun ẹkún kankan.
So ẹ wà náà yẹ́bẹ́yẹ́bẹ́ kẹjì ó yé wa.
Tó bá fẹ́ sun ẹkún gidi, òun náà bá wọn yóò wà, òun ó máa front àwọn tó máa pariwo síta wípé nǹkan báyìí báyìí tó ṣẹlẹ̀ nípa ọ̀rẹ́ òun, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni, kò ní jẹ́ Prime Boy nìkan. Gbogbo ìgbà tí Prime Boy wà láti mọ̀lé fún bí oṣù 4, kí ni Bella ṣe? Ṣáà tiẹ̀ gbúrò Bella ipò tiẹ̀ sọ̀rọ̀ lóòótọ́? Àwọn kan máa sọ wípé nígbà tí bàbá àtìyẹ́ tí wọ́n ṣe nǹkan kan kó tó di pé bàbá gan kọ́ yìí, a mọ̀ pé láti bẹ̀rẹ̀ bàbá dúró fún justice, bó tẹ̀ jẹ́ pé ọkàn wọn àṣé wọn sínú justice. Ìbẹ̀rẹ̀ bàbá wà pé justice for Mohbad, kí ni Bella ṣe?
Ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní alákọ̀ọ́kọ́, ká ní Mohbad wà láyé ni, a máa máa celebrate 30 years tí Mohbad wà láyé.
Ok, ǹjẹ́ 27 kọ́ ni ẹ ló kú?
Bẹ́ẹ̀ni.
Ok.
A máa máa celebrate 30 years tí Mohbad wà láyé.
Well, òun náà ti ń lọ díẹ̀ díẹ̀ nìyẹn ṣá, but ó dùn ní pé kò sí láyé.
Ṣùgbọ́n ìjọ tí wọ́n ń celebrate ẹ̀yẹn lórí gbogbo social media, ipò wo ni bàbá Mohbad àti ìyá Mohbad wà?
Ìbọ́jọ́ yìí làwọn lọ ṣe wàásù tí ìjẹ́ ìpá àwọn gan rántí bẹ́ẹ̀ dé.
Kí ló kàn wọ́n àti bẹ́ẹ̀ dé? Ipò wo ni ẹ̀gbọ́n Mohbad wà? Ipò wo làbúrò Mohbad wà? Torí bó ṣe ń celebrate birthday lórí social media, bẹ́ẹ̀ làwọn tó jẹ́gbẹ́ Mohbad tọ́jọ́ ń kọrin, gbogbo wọn wà ní show, tá ń lọ carnival kiri tí wọ́n ń pawó.
Lọ́jọ́ yẹn.
Lọ́jọ́ yẹn, ọmọ tí ń wà nínú fridge ẹ̀ tí ì sin. Báwo lára wọn ṣe rí ní ọjọ́ tí wọ́n ń celebrate birthday Mohbad, wípé ká ló wà láyé ni ó máa pé 30 years? Alájẹ́, jẹ́ kí wọ́n kọ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ mi lórí ti bàbá Mohbad, lórí ti Bella yẹn, àmọ́ ní kò wá rẹ̀ torí Alájì lórí pé ó ń sunkún, èmi ò rí pé ó ń sunkún. Alájì, tá a bá wò ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí a dúró lórí justice for Mohbad, a ti sọ lórí ètò yìí, àdìbà máa sọ ní gbogbo ìgbà, torí pé bàbá dúró lórí justice for Mohbad àti condition wọn gbà yẹn ló ṣe ọ̀pọ̀lọpọ̀ láàánú láti dúró ti bàbá Mohbad pé à ìyẹn gbọ́dọ̀ jẹ́ bàbá ìgbé, bàbá tó jìyà lórí ọmọ táwọn apá ọmọ ń pakúpa. Ó ní ogunlọ́gọ̀ èèyàn ọ̀pọ̀lọpọ̀ tó ṣe support justice for Mohbad. Bí gbogbo ẹ̀ dẹ̀ ṣe ń lọ, bí gbogbo ẹ̀ ṣe ń lọ, a rí pé orí justice náà la wà. Mọ̀ngbà tó dé yà tá a realize pé bàbá Mohbad ti ń dánwó lórí justice for Mohbad, wọ́n ti ń fowó tọ́ bàbá Mohbad lẹ́nu wò, ọkàn bàbá Mohbad ti yí padà. Wọ́n ti jẹ́ kí bàbá mọ̀ wípé ẹ̀ tó kú ti kú, ẹ̀yin tí ẹ wà láyé ni kẹ́ ẹ ṣe rí, ẹ̀yin tí ẹ wà láyé kẹ́ ẹ tètè mú nǹkan tẹ́ ẹ mú, opportunity ní fún yín láti lówó.
Ẹwà àgán release content kan tí
Alájẹ, ẹ̀rín náà láàmú rí.
N tó dùn mí fún wọn ni pé
Ọmọdé wà ní mọ́ṣúárì.
N tó dùn mí fún wọn ni pé kò yẹ kán wọ́n disturb àwọn èèyàn tó wà lágbàáyé. Ẹ̀yin ò wá justice, ẹ̀dẹ̀ ń tan àwa pé ká máa lé justice káàkiri.
Àwọn nu Ọlọ́run, Alájì.
Ó dàbí pé kí wọ́n lẹ́ran kankan o, wọ́n wá lẹ́ran àwọn ti tú sọ̀nù ká mọ́ báwọn lé lọ.
Kò sẹ́ni tó Alájà àtọ́lọ́run.
Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ò lẹ́ran kankan táwọn dè mọ́lẹ̀. Kí ni yẹn dùn mí nípa ọ̀rọ̀ fún yẹn? Àwọn mọ̀ pé àwọn ìyá Mohbad dẹ̀ sọ bẹ́ẹ̀, Wùmí dẹ̀ sọ bẹ́ẹ̀.
Bàbá ṣé bàbá ló ti wọ palazzo jeans yẹn?
Ẹ mọ máa yí ní Abẹ́rẹ́ kan.
Wọ́n á fi chain sọ̀rọ̀.
Náà mo dẹ̀ ń sọ kinní kan, ẹ̀rí pa ti sọ̀rọ̀ yẹn fún wọn ti pé gbogbo jeans àti chain yẹn kọ́ ni problem tiwa.
Àwọn ò fẹ́ jẹ́ kán rìnrìn ìdọ̀tí tẹ́lẹ̀.
But ẹ má máa sọ pé ẹ wá justice, ẹ wá justice, ẹ má tàn àwọn èèyàn mọ́, ó tán. Ẹ lọ ẹ wọn bá àwọn agbádá, but ẹ sọ fáwọn ẹ pé ẹ kó tiẹ̀ ti late tó yẹ kó sọ fún wa ti pé kó àwọn ọ̀wá justice kan lọ sí ọmọ ọlọ́mọ.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ wà, Aláàjì.
Ẹ má bọ̀rọ̀ yín bọ̀ jàre.
Nígbà tó di pé àwọn tó ń tàn wọ́n, wọ́n sọ pé ẹ tá a kọ́ níkà, ìka ti wà nú ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ ta kọ́ńkà tó ṣe.
Tó ṣe tó má tiẹ̀ gbé síwájú yìí pé ọmọ yín ti kú, ọ̀nà tẹ́yìn náà fi lè mí èkó wo ni. Ibẹ̀ lọ́kàn bàbá ti yí padà, táwọn náà ti mí èkó wo. Ìyẹn ni pé èyí táwọn tó ń bẹ lọ́kàn wọn táwọn gan fẹ́ ṣe tẹ́lẹ̀ ni. Nígbà tí gbogbo ẹ̀dẹ́ ń lọ, ó di pé bàbá ò sọ̀rọ̀ nípa justice Mohbad mọ́. Nígbà ìyẹn tó jẹ́ káṣírí tètè tú síta ni wípé nígbà tí Yomi Fábíyì ti tẹsẹ̀ bọ́,
Ó dẹ̀ ti ń tojú bọ̀ àwọn ibi tí ọ̀yẹ́ ó tojú bọ̀.
Ó ti tójú bọ ibi tí ò yẹ kó dé.
Kò dẹ̀ pé tí wọn.
Ọ̀rọ̀ 3 seconds video wa ti wá bọ́ sọ́wọ́ Yomi Fábíyì, torí pé Yomi Fábíyì wá dúró lórí ọ̀rọ̀ 3 seconds video.
Ẹ wo ibi tí wàhálà ti ibi ogun ti gbé bọ̀ nìyẹn.
Ibẹ̀ ni bàbá Mohbad ti ní problem pẹ̀lú Yomi Fábíyì nìyẹn. Ibi tí Yomi Fábíyì ti lọ, tó ti lọ arrest àbúrò Mohbad, Àdúrà.
Àdúrà. Táwọn dẹ̀ túlẹ̀.
Tọ́lẹ̀ lọ tọ́lọ bẹ́ẹ̀lẹ̀. Ibẹ̀ láti mọ̀ wípé Bàbá ò sí lórí justice mọ́. Bàbá kan ń ta wọn, wọ́n ń tanra wọn ni bọ̀, wọ́n rò bóyá àwọn ń ta àwọn èèyàn. Torí bàbá tó wáyé pé kálukú ló ní ẹlẹ́dàá tiẹ̀.
Wàláì, bàbá wọn.
Ẹlẹ́dàá àwọn èèyàn tán dẹ́ta fìyà jẹ wọ́n.
Àṣẹ tó dùn mí gan, wàláì, ó dẹ̀
Nígbà tó ti di pé bàbá wa dúró lórí Wùmí, àgbà tó ti jáde lórí pépà ipe lọ́ọ̀yà àwọn tí wọ́n invite, àwọn tán dárúkọ nígbà yẹn, ẹ ti mọ̀ kí bàbá wọn ti dojú ọwọ́ rú. Bàbá wa dúró lórí pé DNA test làwọn fẹ́ ṣe báyìí, wípé Wùmí ò gbọ́dọ̀ já lọ́ba mọ́. Ṣé Wùmí ń já lọ́ba tẹ́lẹ̀? Ṣé Wùmí bá wọn já lọ́ba tẹ́lẹ̀ ni? Wùmí ò jẹ́ Wùmí alọ́ba. Àwọn tó wá kàn pé ní ìsìn náà fi ń pọnlé pé Wùmí alọ́ba. Wùmí ò fi àárọ̀ jẹ́ Wùmí alọ́ba, kò dẹ̀ fọ̀sán jẹ́ pé yóò falẹ̀ jẹ́ Wùmí alọ́ba. DNA test bàbá dúró lé lórí látàrí wípé ọmọ yín tẹ́ ẹ̀ dáàbò bò nígbà tó wà láyé, ó ti fi ó jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọmọ tí Wùmí gbé dání ó ní bánú, òun kọ́ ló ń lọ ọmọ. Ẹ tí wàá gbàgbé pé Nàìjíríà la wà, Amẹ́ríkà kọ́ la wà o. Alájì, Nàìjíríà la wà o. DNA test ẹ̀yìn fọkàn tẹ́ fọkàn balẹ̀ lé lórí, result lè jáde lọ́la kó sọ pé positive ni, kò sí ní tẹ́ ṣe.
Àní tó tiẹ̀ máa jẹ́ Àwọn ò tiẹ̀ rí ó tó tiẹ̀ máa jẹ́ ní pẹ̀lú game tí wọ́n jọ ń gbá fúnra wọn lọ yìí.
ẹ lárí mọ́lẹ̀ ni.
Kódà positive ẹ̀ gan, wọ́n lè sọ pé ìbejì gan lọ́mọ ẹgbẹ́ kan lọ wá kejì jáde.
Ìgbà tó ti Kóòtù ti sọ pé àti ẹnìkíní àti ẹnìkejì, ẹ gbọ́dọ̀ produce any result fáwọn ọmọ, kóòtù ló máa produce result.
ibi tó máa positive dé. Mr. Seun, ẹ káàbọ̀ sórí ètò jàre, ẹ má dà ọmọ ẹ nù.
So tí kóòtù bá dé láwọn máa produce result, tí kóòtù bá jáde pé positive ni, kò sí ń tẹ́ ṣe. Gbogbo àgbáyé gan máa support pé ẹ positive ni, ọmọ Mohbad ni, torí wà tí ẹ ti wù ìwà ó lè lẹ́wù ìwọ kánjúà. Alájí yìí máa sọ gbogbo àwọn like mi, èmi kò like bàbá Mohbad, torí wà tẹ́wù yẹn wọ́n wù wá bíámọ́. Bàbá Mohbad wù wá bíámọ́. Àwọn ọmọ wọn tó kù, ó yẹ kán sá fún bàbá yẹn tó máa ní ọjọ́ ọ̀la wọn lò, torí bàbá yẹn lè pa ọjọ́ ọ̀la ọmọ yẹn pọ̀ mọ́ tiẹ̀ káwọn máa lò lọ. Tó bá ní ọjọ́ ọ̀la wọn lò, ó yẹ kán sá fún bàbá yẹn. Bàbá tọmọ sì wà ní mọ́ṣúárì, sì wọ̀ ní nǹkan kan sọ mọ́. Ó wáyé pé DNA náà lé, torí pé ẹ ti rò pé ẹ ti believe pé Mohbad kọ́ ló lọ mọ́.
Bàbá àdínì.
Tó bá ti sọ pé Wùmí kọ́ ló lọ mọ́ o, ẹ wàá jókòó pé ẹ fẹ́ gba ogún ọmọ yín.
Wọ́n kàn Sankáfà ni.
Ẹ wàá lẹ fẹ́ gba ogún ọmọ yín.
Bàbá àdínní wa ti wọlé sórí ètò. Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa, ẹ káàbọ̀ sórí ètò.
Alhaji, kò jẹ́ yàlẹ́nu fún mi pé bàbá Mohbad jáde wípé kò sí àwọn ẹ kò sí àwọn ò wá justice for Mohbad torí pé Mohbad ti kú.
Wọ́n ti láwọn justice mọ́, wọ́n láwọn ni wọ́n láwọn lọ wà fún báyìí.
Tọ́ba tí láwọn ló wà fún wọn wà fún máa ní ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Ìtumọ̀ ẹ̀ náà nìyẹn.
Tọ́ba láwọn ló wà fún, àlè máa wá justice méjì pọ̀, justice for Mohbad, justice for baba Mohbad. Ìtumọ̀ ẹ̀ náà nìyẹn wípé justice tá a wá fún Mohbad yẹn, àwọn gangan ló wà fún, torí pé Mohbad ti kú, torí pé Mohbad ti kú. Ó sì yẹ kán jáde kó dùn sọ lẹ́nu wọn. Ah, àwọn abiyamọ wà o, aláwọn oríṣiríṣi abiyamọ.
Wọ́n láwọn ni justice yẹn wà fún báyìí, pé kò ṣe fún Mohbad mọ́.
Kì í ṣe pé ọmọ tó tiẹ̀ ti sin o, tẹ̀ tiẹ̀ sì ń já fún o, wọn àti ìsìn o.
Ọ̀nà tó fi wà fún wọn tí ẹ̀ yé mi.
Àwọn tán lásìdẹ́ǹtì gan tó jọ àtọ̀jú àwọn ti sin wọn o.
Bẹ́ẹ̀ à ní kíákíá.
Ọmọ tí yín lá ọdún yìí, ó ti pé 3 years tó 3 years ń lọ báyìí.
Ó ní a ti wà lọ́dún kẹta.
àti ń kà á lọ. Ọmọ yín ṣì wà ní mọ́ṣúárì tí ò ṣẹlẹ̀ ní Nàìjíríà.
A ti wà lọ́dún kẹta.
Òkú ọmọ yín ti wá ń di rádà, ó ti ń di rádaràda ní mọ́ṣúárì.
Ah, ọ̀gá, àwọn òbí wà bẹ́ẹ̀ ṣe sọ.
Ẹ ń wọ palazzo jeans kiri, inú yín ń dùn, ẹ ń díjú, ẹ ń tí gbogbo ẹ, ẹ sì pé ẹ ńlá bíamọ. Ìyá Mohbad lárí táwọn fún lépè táwọn bú bàbá Mohbad kan ló yẹ kí wọ́n rọ ìjì pẹ̀lú olórí. Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá, ó máa ń dẹ̀ sọ fẹ́ gbà yẹn.
Bàbá Mohbad ò wù abiyamọ torí tí wọ́n ń ṣe lójú ara wọn yìí, àwọn ọmọ yòókù ó yẹ kán sá fún wọn ni. Ó yẹ káwọn yẹn kán mọ̀ wípé tó bá jẹ́ mi náà, tó bá jẹ́ ẹ̀yin náà ló ṣẹlẹ̀ sí ẹ̀yin ọmọ tó kù, ìgbésí ayé tó máa gbé náà nìyí. Àgbẹ̀ máa gbé gbèsè ayé wọn o, Ṣùgbọ́n ká ṣe tó tọ́ àti tó yẹ, kán mọ́ mọ́ tàwọn èèyàn mọ́.
Àmọ́ kán mọ́ parọ́ tàwọn èèyàn mọ́. Kán mọ́ parọ́ tàwọn èèyàn mọ́ pé àwọn wá justice.
Káwọn mọ̀ sọ pé Ọlọ́run pé àwọn ọmọ, Ọlọ́run ò pè wọ́n, àmọ́ àwọn tó lọ́n pè inú wa wọn, àwọn tó lọ́n pè nípa ìwà wọn láàfin mọ̀ wọ́n.
Aki Mama D, Mama D láti UK.
Àwọn tó lọ́n bá pè nípa ìwà àti ìṣe wọn láàfin mọ̀ wọ́n.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni, nígbà tí a bá lè sọ pé justice ẹ̀yin justice tẹ̀ wá, ẹ̀yin lẹ̀ ń wá justice fún tó kẹ́ ṣe ah.
Ẹ̀gbọ́n tí mo ní bóyá àwọn kan máa ń lanu sọ̀rọ̀ tó kó sí wọn lẹ́nu tí wọ́n ní.
Bóyá àwọn ọmọ túmọ̀ nǹkan tí wọ́n sọ o, ọmọ tí ẹ̀ tí ì sìn.
Torí ẹ bá fẹ́ sọ̀rọ̀, ó yẹ kọ́kọ́ ronú sí kó tó sọ jáde.
Ọmọ tí wọ́n àti ì sìn. So gbogbo lílọ bíbọ̀ tẹ́ ẹ̀ ń lọ látijọ́ ẹ̀ tẹ́lẹ̀ ń lọ police station, àṣẹ tẹ́ fẹ́ ṣe wà nù yín. Ẹ jà fún ọmọ yìí. Abájọ náà, ọmọ yìí ti sọ kó tó kú pé àwọn ẹbí o, wọ́n máa da òun. Ó náà máa da òun. Kò sọ̀rọ̀ tí Mohbad sọ kankan tó lọ tí ò ṣẹ.
Kò sí.
Ó láwọn ẹbí ó máa da òun, àwọn ò lè mú ẹbí ẹ̀. Ìyá tó bí dá Mohbad kú, ìyá ló fọjú bí ẹ̀jẹ̀. Bàbá Mohbad dá.
Àwọn tọ́jọ́ mímú kankan náà wọ́n dà á.
Àwọn àbúrò àtẹ̀gbẹ́ tẹ́jọ́ mú wọ́n dá. So táwọn ọ̀rẹ́ gan bá dàgbò, kò yẹ ká bínú, aláàjì.
Ẹ̀pọ̀ ti sọ́nà pé ní ọ̀rẹ́ dá kọ́ mọ́ bínú.
Kó má bínú o.
Wọ́n níyàwó ilé ó dá ni.
Ìyàwó dá, ìyá ẹ̀ dá, bàbá àà.
Kò sẹ́nìkan tí ò dá.
Irú ayé wo ni Mohbad wá wá?
Ìyá ẹ̀dẹ̀ ń pariwo gbà ẹ́ pé ẹ bó ń bẹ jò sí kó lọ sí ọmọ òun.
Ọlọ́mọdé aṣíléyà.
Àwa ò mọ̀ pọ́rọ̀ wa ń bẹ.
Alájí, ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀, ebi wọ́n jọ gbé, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni.
Ah, àwọn èèyàn pìtì bàbá Mohbad jù ẹ pé àwọn máa jókòó, máa kájọ bí eku báyìí ni.
Wùmí náà tó sọ wípé ẹ mọ bẹ́ẹ̀ mọ Jòsí, ẹ mọ bàbá Mohbad, pé tó bá sọ bàbá Mohbad fún àwọn alẹ́ kò pa ni.
Bó dẹ̀ ṣe describe ọ̀rọ̀ yẹn náà ló ṣe rí.
Bó ṣe ní wọ́n rí náà.
Torí tẹ́lẹ̀ máa rókò lè mọ́ wọn.
Alájì, ìwọ onífoníwàlẹ̀, èéfín ni wà, èéfín ni wà, alájì. Ibo láti rí lára wọn ẹ̀ nínú ìṣe wọn, nínú ọ̀rọ̀ wọn.
Wọn lágídí, tó bá ṣe tí ọ̀dà ẹ̀ lè kọ́ apologize fáwọn èèyàn.
Nínú ọ̀rọ̀ wọn Wọ́n ní ṣé ọmọ wọn ló kú ni? Ọ̀rọ̀ ẹ lọ fún àgàlájì pé Ṣọmọ wọn ló kú, pé mind your business, ìtumọ̀ ẹni yẹn.
Ọ̀rọ̀ yẹn mà jìnnà gan. Business tèmi lélẹ́yìí.
Ṣọmọ wọn ló kú ni ebi business àwọn ni.
Èmi mo Ebe mi mo ní business.
Ṣòṣò wọn àti gbogbo àgbáyé ń dáwọ́ tán kó lé yín lọ́wọ́, ẹ̀ ń gbà á. Ìgbà tí wọ́n ń raise fund lórí ọ̀rọ̀ justice táwọn kó lé bàbá lọ́wọ́, ẹ̀ ń tẹ́wọ́, ẹ̀ ń gbà á.
One radio.
Ẹ tún ń pè wọ rédíò kan tẹ́ ẹ sọ wípé ẹ dúpẹ́ lọ́wọ́ kí ó ṣe àwọn náà dáwọ́ tó pọ̀ jù, ẹ̀ ń tẹ́wọ́, ẹ̀ ń gbà á. Ẹ̀ mẹ́pọ̀ ọmọ yín nígbà yẹn, àwọn tí wọ́n ń jà fún justice lórí ọmọ yìí tí wọ́n ti tì mọ́lé nítorí ẹ̀, ẹ̀ sọ pé ọmọ yín nígbà yẹn tá bá tíyàn mọ́ nítorí justice of Mohbad, ẹ̀ lọ sí bẹ́ẹ̀rì, ẹ̀ sọ̀rọ̀ jáde rí kẹ́ ẹ̀ stand pé ọmọ yín náà ń jà fún, nítorí pé abájọ náà tẹ́ bá ti ń tẹ̀sẹ̀ bọ́nú justice yẹn jù, inú bàbá Mohbad ò kì í dùn.
Gbogbo ẹ bá ti tẹsẹ̀ bọ́jú, wọ́n á sọ pé ah.
Inú bàbá Mohbad ò kì í dùn.
Ẹni yẹn ti ń kọjá ibi táwọn fẹ́.
Báwo nínú wọn ṣe fẹ́ dùn gbà tẹ̀ ti gbé Yomi Fábíyì wá bí?
Ṣe é rí i pé ìjà yẹn dùn jà fún wọn, àṣírí ò tú ní gbogbo ọwọ́ ìbẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lásìkò tó jẹ́ wípé Wùmí nìkan ni gbogbo èèyàn bá fà.
Inú wọn ń dùn gbà yẹn.
Ṣé ẹ pé níbẹ̀rẹ̀?
Wùmí nìkan la nọ́mbà fa, inú wọn ń dùn.
So àwọn ti rò pé Wùmí versus àwọn ní tá a fi bẹ̀rẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ táwọn àdúrà yẹn, àwọn èèyàn kan mẹ́ṣẹ̀ díẹ̀díẹ̀, ẹ pé àdúrà náà, àwọn èèyàn kan ń wé fẹ́ bọ̀. Ìgbà tọ́rọ̀ ti ń di pé àwọn èèyàn ti ń tọwọ́ bọ ikú ló pa gangan gangan.
Ikú ló pa Gangan, inú bàbá Mohbad ò dùn mọ́.
Láti gbà tó ti ń kọjá orí ọ̀rọ̀ Wùmí, tó ti fẹ́ mọ bọ́ sórí general pé gbogbo ẹni tó bá wulẹ̀ pa gan la fẹ́ wá báyìí.
Wá ikú wo ló pa gangan, àwọn olówó àánú lé ibẹ̀ ni bàbá ti ń di ọ̀tá pẹ̀lú àwọn èèyàn, wọ́n ti ń lọ́ta ni bàbá ti ń bá àwọn èèyàn lọ́ta. Ìgbà táwa rí wípé Yomi Fábíyì ń wá mú ní ọ̀tá látàrí pé lórí ọ̀rọ̀ 3 seconds video.
Wọ́n sì bàjẹ́ mọ́ lọ́wọ́ tí ò dẹ̀ work.
Ṣé 3 seconds video, ṣé bẹ́ẹ̀ yín gẹ́gẹ́ ló yẹ kẹ́ ẹ support Yomi pé 3 seconds video yìí o, Ẹ fẹ́ rí kúlẹ̀kúlẹ̀ fídíò, ẹ fẹ́ rí the end lópin sinimá fídíò yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀ ń wá ikú tó pa ọmọ yín, àṣẹ ìgbẹ́ tiẹ̀ tí mo kú tó pa ọmọ látijọ́ yìí, ẹ wá fa àwọn èèyàn raise owó.
Ní social media ò fẹ́ rí báyìí lójú mi rí, kéèyàn kan dẹ̀ wà, ẹ wá dúró bloggers tó dá sọ̀rọ̀ yẹn, ẹni yẹn dẹ̀ mọ̀ lọ́kàn rẹ̀ pé irọ́ lòun pa.
Ẹ wá fa àwọn èèyàn mẹ́kọ̀ọ́, ẹ wá ń jáde, ẹ sọ pé àwọn kan fi òkú ọmọ yín pawó. Meanwhile, ẹ̀yin ni CEO.
Ṣé lọ́jọ́ tí ẹ̀gbọ́n Làgàtà yẹn tó tú àṣírí bí bàbá ṣe ń gbowó yẹn, ah, nǹkan bàjẹ́.
Àṣé bàbá ni CEO.
Ẹjọ́ mo nídòwó yẹn, ẹjọ́ mo nídòwó yẹn sísìn, ẹ tún bá mi yọ owó yẹn sísìn. Ah. Bàbá dẹ, bàbá Mohbad láyà o, àwọn professional onírọ́ làwọn. Kí ni reason ni pé ṣẹ́rí ẹlòmíì wà tó bá jẹ́ pé o lè ní.
Professional onírọ́.
Ẹ ṣẹ́rí ẹlòmíì wà, ẹ máa wo ẹlòmíì o, tẹ́ bá dẹ̀ rí ẹni tó jẹ́ professional onírọ́, ẹni tó yẹ kó máa ṣe làwọn ò ṣe. Ṣẹ́rí ẹni tó bá yẹ pé ó máa ń parọ́, tó bá rẹ̀ tó ń parọ́, kò yẹ kó bù. Ó yẹ káwọn ìmọ̀ rò pé abájọ náà tó fi jẹ́ pé tó bá sàtì rẹ̀ tó ń parọ́, á máa ní ẹ fi sílẹ̀, ẹ má bù. Àṣẹ torípò náà ń parọ́ ni. Tí olè bá rólè, kò yẹ kí olè tó máa pé olè lólè, torí ẹ kó rò pé òun náà dẹ̀ ń jalè lọ́kàn òun.
Àdẹ̀gbà yóò gbà fún ni, olè máa ń gbà.
So ti yé yín bọ́tẹ́ bá rẹ̀ tó ń parọ́ tó wá ń jáde tó níbẹ̀ ṣe ń wò mí, mo fi Jésù ṣẹlẹ́rìí, ìmọ̀ràn pa.
Ọlọ́run ló pé.
Irọ́ ní dẹ̀ ń sùn lẹ́nu yín lójoojúmọ́, irọ́ dẹ̀ ń já ẹ̀dẹ̀ láwọn èèyàn ń fi òkú ọmọ pa owó.
Òkú ọmọ yẹn fi ń pa owó.
Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé Yàtọ̀ sí nọ́mà àgbẹ̀mú odidi tó ń wá, ẹ̀yin gan fi ń pawó lórí TikTok.
Ẹ̀yin ni CEO.
Ẹ̀dẹ̀ tó láwọn yẹn fi ń pawó.
Ìgbà ọlẹ́ di social media handle tẹ́ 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 jókòó lórí TikTok, tẹ́yìn náà ń sọ̀rọ̀ lórí òkú ọmọ yín. So Alájì, ọ̀rọ̀ bàbá Mohbad àti ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, àríkọ́gbọ́n ni kó jẹ́ fún gbogbo àwọn ọ̀dọ́.
Àríkọ́gbọ́n.
Kó jẹ́ fún gbogbo àwọn ọ̀dọ́ pátápátá pé ẹ bira àwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká bira wa léèrè, irú òbí wo la ní?
Tó rà sì tún máa tún rí àwọn èèyàn tí wọ́n tún ní irú òbí yẹn bẹ́ẹ̀ láyé.
Aláwọn èèyàn bẹ́ẹ̀ ni. Tó ní irú àwọn bàbá Mohbad láyé. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́, irú òbí wo la ní? Torí àmọ́ tá àmọ́rú májẹ̀mú, àmọ́rú ìrìn àjò tá a bọ́ lọ́n dá látọ̀run. Àwọn ọ̀dọ́ wà tó jẹ́ wípé wọ́n máa ṣáájú òbí wọn lọ, Aláàjì.
Tó jẹ́ kí bọ́lọ̀ ṣe kọ́ nìyẹn.
Bọ́lọ̀ ṣe kọ́ ni.
Bọ́lọ̀ ṣe kọ́.
Ìtọ́lọ̀ ń bá kọ dáradára la máa ń pè é. Àwọn ọ̀dọ́ mi náà dà tó jẹ́ pé àwọn náà máa sin òbí wọn. Bọ́lọ̀ ṣe kọ ìrìn àjò ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, kọ́ ló ń kọ ìrìn àjò rere mọ́ wa ní. Irú òbí wo ni àwọn míì jẹ́? Ṣóbi tó jẹ́ pé tọ́mọ wọn bá kú tán, ṣóbi tó jẹ́ pé tọ́mọ wọn bá kú tán, aré ogun ọmọ ni wọ́n máa lé kiri. Wọn àti ẹni wá rí ikú tó pa ọmọ wọn bíi ti bàbá Mohbad, tí wọ́n sọ wípé justice yẹn àwọn ló wà fún báyìí, torí pé ẹ̀ tán wá justice fún ti kú. Ìyẹn ni wípé gbogbo tí Mohbad ní, àwọn làwọn ní, torí ẹ̀ làwọn ṣe ń jà fún DNA. DNA ni bàbá ń lé pé tá bá ti sọ pé result o negative ni o, definitely àwọn làwọn ní property Mohbad. A nílò àwọn òbí bẹ́ẹ̀ láàrin wa. Ǹjẹ́ ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Tá a bá dẹ̀ nírú òbí bẹ́ẹ̀ bí irú ìwà bàbá Mohbad, èmi ò bá ro àwọn òbí tó bá nírú ìwà báyìí pé kán yíwà padà o. Àwọn ọ̀dọ́ tá a bá dẹ̀ mọ̀ pé irú òbí báyìí la ní, tá a rí nínú wa wọn, kò sí tọ́lọ́hún ò lè ṣe o, bóyá ká fi wọ́n sínú àdúrà, torí ẹni tó bá nírú òbí bíi ti bàbá Mohbad, ó kú díẹ̀ káàtó o. Ohun tó ń ṣe tí wọ́n ń ṣe lẹ́yìn ikú Mohbad kò jọ èmi lójú, torí tá a bá wo gbogbo scenario gbà tí Mohbad wà láyé, gbogbo ìgbà tí wọ́n ń threaten Mohbad, kí làwọn òbí ẹ ṣe? Àbí kábíra wa léèrè ni pé irú ẹ̀ṣẹ̀ wo ni Mohbad gan tiẹ̀ ṣe àwọn òbí ẹ̀ tó fi di pé wọ́n dà lójú ayé ẹ̀, wọ́n tún dà á gbà tó kú tán? Irú ẹ̀ṣẹ̀ wo ni Ìlérí Alọ́ba, irú ẹ̀ṣẹ̀ wo ni Mohbad ló ṣe àwọn òbí ẹ̀ tó jẹ́ pé àti bàbá àti màmá kò sí ètò dáàbòbò náà àwọn méjèèjì? Etí wo ló ń gbọ́ wípé Mohbad kú tán, aṣọ ẹ̀jẹ̀ júvì tẹ̀jẹ̀ wà ń bẹ̀, Ìyá Mohbad ló tètè lọ fọ̀ kí wọ́n má bàa rí ẹ̀jẹ̀ yẹn. Kí ni wọ́n ń bò? Kí ni wọ́n ń cover? Wọ́n nígbà tí Mohbad kú, tí bàbá dé ibẹ̀, ẹ backyard bàbá gbà wọlé, ẹ̀kúnlé bàbá gbà wọlé, inú yàrá Mohbad ni wọ́n lọ straight. Wọ́n ní wọ́n lọ ń kó jewelries Mohbad. Wọ́n àti ẹ̀ béèrè pé kú ló pa ọmọ. Wọ́n débẹ̀ ǹjọ́ tí Mohbad kú, abẹ́ staircase náà bá òkú ọmọ wọn. Ìyẹn ò tó pé kẹ́tì kọ́kọ́ pé ọlọ́pàá pé kí wọ́n kó gbogbo àwọn tó wà nù ilé.
Kọlọ́pàá kọ́ everybody.
Irú òbí wo ni àwọn ẹbí Alọ́ba jẹ́, àti bàbá Mohbad àti ìyá Mohbad àtàwọn ẹbí Alọ́ba pátápátá, irú òbí wo ni wọ́n jẹ́? Justice for Mohbad tá à ń wáyé, àwọn ẹbí Alọ́ba ló da justice yìí rú, torí kò tiẹ̀ ká lu ọdún kan pa àwọn wá justice. Torí ẹ̀ mo ṣe máa ń sọ ní gbogbo ẹ pé ẹ má jẹ́ ká bú àwọn ìjọba pé ìjọba ò da, ìjọba ò da. Tá bá ní ìjọba ò da, ìjọba ò da, ṣé báwọn ìjọba Nàìjíríà náà ni wọ́n ṣe ti Timothy? Àwọn ìjọba Nàìjíríà ni wọ́n dájọ́ ti Timothy. Àwọn ìjọba Nàìjíríà ni wọ́n dájọ́ Adédoyin. Bó tẹ̀ jẹ́ kí wọ́n tiẹ̀ tí ì pa aṣámọ̀ wípé
Àmọ́ wọ́n fi ṣẹ̀sín.
Ẹ̀sìn yẹn.
Wọ́n sì dájọ́ kú fún un.
Alhaji, kí wọ́n dá Adédoyin lẹ̀, kò lè jára, kò lè jára, kò lè jára ọ̀run mọ́.
Orúkọ yẹn sì lè kú lórí òun àtàwọn ọmọ ẹ̀.
Torí orúkọ yẹn ti bàjẹ́.
Orúkọ yẹn ti bàjẹ́, ó tán.
Orúkọ Adédoyin yẹn lásán ó ti bàjẹ́.
Kódà kan sọ pé kọ́ máa lọ nílé nìyí.
Bẹ́ẹ̀ ni. Alhaji.
Wọ́n á ní à bàbá tó dájọ́ kú fún yẹn, wọ́n mọ̀ títú lẹ̀.
Kama bí àwọn ọmọ ẹ pé àkéde kan mò ń jẹ́ Ráfẹ́ Adédoyin, Adédoyin from where? Ilé Ifẹ̀. Ah, orúkọ ti bàjẹ́, wọ́n ti bà orúkọ yẹn jẹ́. Ṣé bí ìjọba Nàìjíríà náà ni wọ́n da ẹjọ́? So tá a bá ń sọ pé ìjọba Nàìjíríà ò da, ìjọba Nàìjíríà ò da, ẹ jẹ́ ká tún wò lápá àti bíi náà. Ṣé bí ìjọba Nàìjíríà náà ni wọ́n da ẹjọ́ àti Adédoyin? Kì í dẹ̀ ṣe London wọ́n ti dá, Ọ̀ṣun State ń bí náà ni. Nígbà tí àwa tá à ń support justice, tá a bá gbé sókè, àwọn ẹbí Alọ́ba wọn á tún gbé wálẹ̀. Tá a bá ti ń dé bí tá a ti fẹ́ ròótọ́, ọ̀tọ̀ nìkan tí bàbá Mohbad á tún gbé jáde, ọ̀tọ̀ nìkan tí Wùmí á gbé jáde, ọ̀tọ̀ ní tí ìyá Mohbad á gbé jáde. À ń wá ikú tó pa ọmọ ìyá Mohbad jáde, ó fi gbé ta Jòsí ló rán Prime Boy iṣẹ́ kó lọ gún lọ́bẹ̀ pa. Ọ̀tọ̀ tún ní story yẹn, ọ̀tọ̀ ní oṣù tí yẹn tún fi lọ. Ìgbà tí Mohbad kú ní show, driver sọ ohun tó ṣẹlẹ̀ ní show tó fi délé. Driver sọ, Spending sọ ohun tó ṣẹlẹ̀ ní show táwọn fi délé. Ibo ni ó tún wá di pé Prime Boy ti lọ gún lọ́bẹ̀ mọ́nú ilé? Ẹ wo irú àwọn ọ̀rọ̀ tán mú mẹ́nu, irú àwọn ọ̀rọ̀ báyìí, níbo lọ́lọ́pàá ti fẹ́ bẹ̀rẹ̀ ṣe wọn? Ìjẹ́ ṣé bàbá Mohbad fọjọ́ kan jáde rí pé gbogbo àwọn tó wà nílé ńgbà tó ọmọ wọn kú kí wọ́n kó wọn? Bàbá ò lè sọ, torí kí wọ́n ti mọ orúkọ tó pa ọmọ àwọn. Bàbá ò lè sọ nítorí pé wọ́n mọ̀ pé àdúrà lọ́wọ́ ń bẹ, ọwọ́ àdúrà wà ń bẹ. Torí tọ́wọ́ àdúrà ò bá sí ń bẹ, wọ́n ti pariwo jáde jù báyìí lọ. Wọ́n ti mọ̀ pé jù bẹ́ẹ̀ lọ, táwọn bá ní kí wọ́n arrest àwọn tó wà nílé ńgbà tí Mohbad kú, ibi tí ó padà ṣẹlẹ̀ sí náà ni pé wọ́n tọ́ka pé ẹni tó pa Mohbad rèé. Wọ́n làwọn yẹn ṣe lọ scot free nígbà táwọn lọ́wọ́ nu kú Mohbad, torí tó bá lọ́wọ́ nu kú ẹ̀ ní bàbá Mohbad, bí ara wọn ṣe rí, bó ṣe jẹ́ ìmọ̀tara ẹni nìkan, olójú kòkòrò yìí, wọ́n ti pariwo jáde. Ṣùgbọ́n torí pé ọwọ́ àdúrà ti wà ń bẹ̀ ni, tọ́wọ́ àdúrà ò bá sí ń bẹ̀, 3 seconds video tí wọ́n release sọ́wọ́ Yomi Fabiyi, bàbá ó ti support Yomi Fabiyi. Kí ló dé tán bá Yomi Fabiyi jà? Kí ló dé tán bá Yomi Fabiyi jà?
Àṣírí ńlá gbáà ni.
Nítorí pé wọ́n ti play movie fún bàbá yìí pé bàbá ẹ wá o, lóòótọ́ àní kẹ́ má wá justice fọmọ yín, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní. Wọ́n ti play rundown fún bàbá yìí pé ṣùgbọ́n o, ní tó ṣẹlẹ̀ ní àní kẹ́ mọ́ wá justice, ẹ mọ́ wá justice yín lọ.
Tó bá wá wù yín, ó yẹ Continue, tó bá kọ́wájú sí kẹta.
Orí justice bàbá ti yí padà tó ti di DNA.
Lọ́sẹ̀ láwọn wá DNA fọ́mọ àwọn, bàbá ò wá justice mọ́. Kí ló dé tí bàbá Jòsí Àlọ́ba tó wá ń hùwà báyìí? Àbọ̀ ti gbàgbé pé gbogbo táwọn ṣe pé ìtò òkè ń tán ni.
Ìtàn ò lè gbàgbé ẹ o.
Tí bàbá bárò bá wọn ti jẹ lọ, wọn àti ìjẹ débi kankan kí wọ́n jẹ lọ o. Tí bàbá bá wọn ti jẹ lọ. Ìgbà tẹ́ ẹ lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kí lẹ bá bọ̀ ń bẹ̀? Ẹ̀tẹ́ lẹ bá bọ̀ lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ̀tẹ́ lẹ bá bọ̀ ń bẹ̀ lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Irú wà báyìí tí bàbá ń wù, tí bàbá lárí tá à ń sọ, àìmọye òbí tó rí bẹ́ẹ̀, àìmọye òbí tó ń wà bí bàbá Mohbad ṣe ń wùwà, torí kú díẹ̀ káàtó kí bàbá Mohbad ò sí ẹ̀wà justice ọmọ mọ́. Ọlọ́run kú ṣeun, ìjọba ìpínlẹ̀ Èkó àti last year December náà ti sọ fún wọn wípé kán wá gbé òkú ọmọ wọn kan lọ sí àjẹ bẹ́ẹ̀. Àwọn oníbàọ́lọ́jì,
Ọlọ́mọdé àdá.
Àwọn science students, wọ́n á máa fòkú Mohbad ṣe experiment.
Ọlọ́mọdé àdá kò ṣe dáadáa.
Kán gbókù ọmọ wọn kan lọ sí, bóyá àwọn á sọ fún ìjọba pé àwọn ò tí ì rí justice làwọn ò ṣe sí. Àwọn náà tiẹ̀ ní sọ bẹ́ẹ̀, àwọn náà tiẹ̀ ní dábẹ́ yìí pé àwọn ò tí ì rí justice làwọn ò ṣe sí.
Ẹ ti kún àtó ń fún wọn mọ̀ràn.
Kán gbókù ọmọ wọn kan lọ sí.
Ìmọ̀ràn tí ò dáná fún wọn. Ọ péjọba ìpínlẹ̀ Èkó lẹ́jọ́ ń jò ní ẹ̀ ń péjọba ẹ̀ tó ń sanwó
Kán lọ sí àti sọsọsọ bí kán lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti sọ kán lọ sí. Nípa ti Bella Shmurda, Alhaji.
Ó mà sunkún gan ma ni.
Èmi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ nípa Bella torí pé àwọn bàbá Mohbad àti àwọn Mohbad gan fún wa lọ́rọ̀ sọ. Torí Alhaji, tí àwọn òbí Bella bá jáde wípé tí àwọn bàbá Mohbad àti àwọn Mohbad tí wọn bá lè protect ọmọ tiwọn, àwọn o táwọn bí Bella o, àwọn ń protect ọmọ tàwọn o, torí ọmọ àwọn òsì mẹ́ nígbà tí Mohbad kú. Alhaji, ṣe wọ́n rọ̀rọ̀ sọ ni, wọ́n rọ̀rọ̀ gidi sọ, wọ́n rọ̀rọ̀ gidi sọ o wípé àdúrà tó wà ń bẹ́ẹ̀ nígbà tí Mohbad kú kó máa sọ̀rọ̀.
Tọ́jà àbúrò ẹ̀.
Àdúrà tí Yomi Fabiyi sọ pé òun ló release, ló send 3 seconds video sáwọn, kó má ó má dínà dọ́là kó máa sọ̀rọ̀.
Kódà dìsìn.
Àdúrà wà nílé gbàtẹ́gbẹ̀ ẹ̀kú o, kó sọ̀rọ̀ o. Ṣé Bella Shmurda láwà sọ pé kó jáde kó máa pariwo pé ikú ló pa Mohbad? Tá a mọ̀ bí Nàìjíríà ṣe jẹ́, tá a mọ̀ situation Nàìjíríà, àwọn òbí tiẹ̀ náà dáàbò bò wípé wá o, kò sí ní tó kàn o, ọ̀rẹ́ lọ jẹ́jẹ́, ọ̀rẹ́ rẹ ti kú, ó ti lọ. Àwọn òbí ẹ̀ wọn sọ kankan ń pa ẹ̀, wọ́n fi ń pawó ni. Ó tọ́ ni Aláàjì, àbúrò àtẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n tó ju nǹkan sínú pósí ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀ tó ju pósí ẹ̀gbọ́n ẹ̀ tó ju nǹkan sínú pósí àbúrò rẹ̀ kó máa sọ̀rọ̀. Wùmí tó ju nǹkan sínú pósí Mohbad kó máa sọ̀rọ̀. Àbúrò àtẹ̀gbọ́n tó wà nílé ńgbà tí Mohbad kú, àdúrà tó wà mẹ́ kó máa sọ̀rọ̀. Bàbá tá a sọ fún tó mọ ipa kú ọmọ ẹ̀, bàbá tó fi ìgbà kọ́kọ́ sọ wípé ẹ tó bá ṣẹlẹ̀ sí kí wọ́n gbé e, bàbá ò máa sọ̀rọ̀ mọ́ nísìnyí. Ṣé Bella Shmurda wà ní kó wá sọ̀rọ̀ ní Aláàjì? Lóòótọ́ ọ̀rẹ́ ló jẹun, lóòótọ́ náà dáa láti bẹ̀rẹ̀ tí ó sọ̀rọ̀, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé, èmi náà support Bella pé kó náà máa lọ́nu ẹ̀. Ṣé Bella Shmurda kó wá forúkọ kú ni? Àbí Prime Boy tó jáde tó lọ sí court tó lọ sọ tó náà gbà yẹn, ṣé wọ́n máa lépa kú ẹ̀ kiri ni?
Tán tọ́ọ̀gì náà yẹ.
Táwọn tọ́ọ̀gì tún náà mọ̀ mẹ́ẹ̀. Alájì, tí Bella tó bá sunkún akọ, tó bá sunkún abo, ẹ̀kọ́ akọ, tó sunkún abo, tó sunkún prank, tó sunkún fake, ó ṣàti ẹ̀dárò Mohbad. À ń bọ̀sibọ̀sì bàbá tí ò tiẹ̀ sunkún kankan.
Ó dénú ẹ̀, kò dénú ẹ̀.
Bàbá tí ò tiẹ̀ sunkún kankan kọ́. So Alájì, ó sọ pé ọ̀rọ̀ ti Bella Shmurda, Bella Shmurda, èmi ìlọ́rọ̀ púpọ̀ láti
A jẹ́ pé àwọn aráalé kí wọ́n bá wa dá sí gbà yẹn.
Nígbà táwọn òbí ọmọ kan ti da ọmọ, àwọn family ẹ̀ ti da.
Kátàrí yòókù. Kátàrí yòókù. So Níta gbéyẹ̀wò ẹ̀yin alára wa náà lọ̀rọ̀ kan tí bàbá Mohbad sọ tán ní justice.
Kí Bella Shmurda kó move on pẹ̀lú life ẹ̀.
Wọ́n ní kò sí fún Mohbad mọ́, pé àwọn gan tán jẹ́ bàbá ẹ̀, wọ́n láwọn ní justice yẹn wà fún báyìí. Then Bella Shmurda náà sunkún, ó dẹ̀ rántí ẹ̀ ní show ní on the 3 wọ́n lọ́jọ́ yìí ní bẹ́ẹ̀ de Mohbad náà. Wọ́n kàn ní ẹkún àbòsí ló ń sun, ọ̀kan dẹ̀ ní ó wà òkè.
Àbí o.
Tó n tí a ní ká gbé yẹ̀wò nìyẹn. Kókó ọ̀rọ̀ tá a gbé wá tẹ́ máa bá wa dá sí òun nìyẹn. Ẹ jájọ fòye gbé ní ṣókí, ká fòye digest ẹ̀ kó tó di pé bóyá a máa dágbére kúrò lórí ètò. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí bá ṣe sọ̀rọ̀ yìí, a ti ṣí ojú òpó, a ti sílẹ̀ kí ẹ jájọ fi òye gbé ọ̀rọ̀ tí a ní amúwá nìyẹn. So ó mì pé tá a bá rí ọ̀rẹ́ kọ́ rẹ̀ tí ò dá sí nǹkan kan, ẹ mọ bàbá yìí ni, ẹ mọ bàbá yìí bá máa sọ, ẹ mọ bàbá yìí ni.
Alájí, tá a bá ń bú tá a bá ń bú ọ̀rẹ́ ńgbà yẹn, ẹ jẹ́ ẹ wo nǹkan táwọn òbí ẹ̀ ṣe. Ṣóbì jà fún ọmọ wọn ni káwọn ọ̀rẹ́ náà máa ṣe fàájì wọn lọ. Àṣẹ ọ̀rẹ́ kúkú àforíkókú ni. Àbúrò Mohbad tó wà lólé ńgbà tó kú kò bá jáde sọ̀rọ̀ títí lónìí.
Tábà nìkan dìbò pé ta ni.
Ó máa ń gbélé ayé ẹ̀.
Tábà nìkan dìbò pé ta lè yẹ burúkú jù nínú gbogbo àwọn tó sọ̀rọ̀ àdì Mohbad.
Àwọn òbí ni.
Bàbá Mohbad ṣe number one.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yà, ẹ kúrọ̀lẹ́, a kú second segment.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Èmi nìyẹn o. Àkúṣe, mo kí Aláàjì, mo dẹ̀ kí ayé bọ̀bọ̀, ẹ ṣé, ẹ kú ọpọlọ látàárọ̀.
Àwa ni.
Mo dẹ̀ kí àwọn ìyá wa, mo kí ọmọ wa, mo kí everybody pé a kú ọdún tuntun o. Títí oṣù máa fi parí àti ọmọ akíra a kú ọdún tuntun náà ni. Mo kí everybody. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbé wá lénìí? Ẹ jẹ́ kí ọkọ bẹ́ẹ̀ látòrí ti Bella Shmurda, torí ọ̀rọ̀ ò pọ̀ lórí tiẹ̀. Ẹ jẹ́ kọ́ bẹ́ẹ̀ látòrí ẹ̀. Èmi, ẹkún tí wọ́n ló sun yẹn, prank ni, so kò dénú ẹ̀ because gbogbo alámọ̀ ìhà tí ó kọ látìgbà tí ọ̀rẹ́ ẹ̀ ti ṣaláìsí títí bí ọjọ́ tèmi tàbí ìjọ́ tó ṣe remembrance ẹ̀. So tó bá mọ̀ sunkún sunkún sápò ara ẹ̀ ni.
Ó sọ sápò ara ẹ̀ o.
Bọ̀ tá a bá ní ká bẹ́ràn wí, ká bẹ́ràn gẹ́gẹ́ bí àyè ṣe sọ, Tàlárí bá wí, táìtù Yorùbá novel kan nígbà tí mo wà ní primary school, Tàlárí bá wí, yóò ṣe ọba Mohbad àti àbí àwọn family Alọ́ba tó bá ṣe the needful ni ibi táwa yìí kọ́ là bá wà. Ìyẹn ti Bella Shmurda. Ṣé wàá rí bàbá Mohbad, ó ṣe fọmọ tó ń jẹ irú. Torí ẹ̀ mo ṣe béèrè béèrè kan ní last year late December pípé, ṣé ó dá wa lójú pé Mohbad ṣì wà ní mọ́ṣúárì? Nítorí pé Christmas ló ń gbà yẹn náà ni mo sọ pé báwo ni wọ́n ṣe fẹ́ ṣe, ṣé wọ́n máa kágbádá rù wọ́n láwọn lọ pé Happy New Year ni àbáwọn lọ celebrate Christmas?
Ah, ó jáde. Bàbá wọ palazzo jáde.
Bọ́ ayé Aláàjì tèmi tí yín tòótọ́, ìyá Mohbad máa ṣe photoshoot tàbí photoshop náà ń pè with different outfit lọ́jọ́ Christmas.
Tọmọdé wà wọ́n ṣọ́ọ́rì.
Bàbá Mohbad máa ṣe ohun catwalk àbí kí ló máa ń gbé àwọn fashion show nínú, ó ń bọ̀ látòrí staircase tó ń yí, tó ń yí, ó ń yí ẹ̀gbẹ́ ọ̀tún, ó ń yí ẹ̀gbẹ́ òsì pẹ̀lú suit, ó ń bóyí ní ọjọ́ Christmas. Ṣé ẹni tó mọ̀ wà mọ́ṣúárì náà lélẹ̀ báyìí? Ah, ó ṣe fọmọ tó ń jẹ́rú o, wàláì tàláì. Ibẹ̀ mo ti mọ̀ pé no, àwọn eléyìí wọ́n mọ̀ wọ́n mo tí n bá ní kí n tún rò dénúdénú, mi ò rò pé àwọn lọ bí Mohbad sẹ bó ṣe ń sọ, because ah ah, ó ti wà too obvious, too obvious. Kí ló dé? Ah, ó ga o, ó ní agbára gan. Nígbà tí Mohbad kú, ẹlẹ́ẹ̀sìn nígbà tí wọ́n sí pé ilé kẹrin lẹ wà.
Ẹ ilé kẹrin náà wà.
Bẹ́ẹ̀ ṣe sọ fún wa nígbà yẹn, ṣùgbọ́n ilé kẹrin tẹ́ ẹ wà, ẹ gbọ́ pé Wùnmí sọ nǹkan sínú sàárè ẹ̀, ṣùgbọ́n ẹ gbọ́ pé Blessing náà sọ sí ńgbà yẹn o, tó jẹ́ pé ariwo kí ló sọ sínú pósí ọmọ òun, kí ló yẹ kí ariwo ló lọ for over a year láti now. Ẹ dẹ̀ mọ̀ pé Blessing náà sọ nǹkan síbẹ̀, because Ẹni tó fún yín ní information pé Wùnmí sọ nǹkan síbẹ̀, definitely á sọ fún yín pé Blessing náà sọ. Why tẹ wá kìtì Blessing sábẹ́ aṣọ, tẹ wá pé tí Wùnmí wá mú mọ́nu, tí gbogbo èèyàn wá kọ Wùnmí má gbélébù igbó sọ nǹkan sínú kínní, tí ó bá ṣe pé ọpẹ́lọpẹ́ Tẹ́ni ọmọ ológo tó wá fún wa ní recap kínní yẹn tó fi hàn wá. Bí lẹ́sìn máa wọ̀ kí ẹ̀ bá ń bá èèyàn burúkú ayé àtọ̀run ni, ṣé màá kó tún defend ọmọ yẹn? Ó ní AI ní àbí ṣé photoshop àbí photo kíní kan ni pé kò ń ṣe Blessing. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ló ṣẹ̀ wá padà jẹ́wọ́ pé Blessing ni. Ṣé wọn kígbà tí ó ti hàn pé Blessing náà sọkọ sínú sàárè, táṣìírí Blessing náà ti tú, ṣe rí pé ariwo Wùnmí sọkọ sínú sàárè Mohbad, ṣe rí lẹ́nu bàbá Mohbad, ṣe rí pé ariwo yẹn lọlẹ̀?
Ó lọlẹ̀, bẹ́ẹ̀ ni.
Pariwo yẹn lọlẹ̀. Same thing náà ní kú tó pa Mohbad inú ilé yẹn. Tó bá jẹ́ pé ọwọ́ Wùnmí nìkan ló wà bẹ́ẹ̀ ni fún 100%, Alhaji ayé ẹ̀mí Wùnmí á ti bọ́, nítorí pé nígbà tí Mohbad wà láyé, Wùnmí kò kọ ìhà tó dáa sí ìyá Mohbad, kò kọ ìhà tó dáa sí bàbá Mohbad. Tó bá yẹ kí gbà tọmọ yẹn wá kú, ká lọ́wọ́ Wùnmí nìkan ni wọ́n bá ń bẹ̀ ni, ṣé rí pé ìyá Mohbad ò ní ṣe payback fún Wùnmí ni? Ó máa rí as avenue fún láti gba ẹ̀sán èyí tó ti fojú òun rí nígbà tó mọ̀ ń wà láyé. Bọ̀ ìgbà tí wọ́n wò lọ, tí wọ́n wò bọ̀, tí wọ́n rí i pé ok, kí ló mú ìyá Mohbad sáré lọ tètè fọ aṣọ ẹ̀jẹ̀? Ṣé bí tó gbé kó má bàa rí aṣọ yẹn as exhibit, as evidence ni? Because táṣọ yẹn bá ṣe wà tí wọ́n rẹ̀ ní ya fọ́tò aṣọ yẹn, tí wọ́n drag pé aṣọ ẹ̀jẹ̀ yìí, ó máa ọ̀fẹ́. So àìfẹ́ kàdúrà ní orúkọ nípa nu kí ni ló sáré lọ fọ kíní yẹn pé ká kọ́ fọ exhibit yìí náà. So èmi ń sọ pé gbogbo bí Yamba ti ṣe ń pa kuru mọ́ Wùnmí tó ń pa tọ́jọ́ lọ tọ́jọ́ ń bọ̀, ó ń protect àdúrà ní.
Àdúrà ló ń protect, kì í ṣe Wùmí. Ẹ ṣeun.
Ó ṣe Wùnmí. So gbogbo wa wò pé Wùnmí ló ń protect ọ̀rẹ́ kí lajá ń bẹ́kùn ṣe, torí kò sí bó ṣe máa gbéná wojú Wùnmí tí wọn ò ní fi náà ra àdúrà náà ń dì í. Ibi tó ti ra fi gba káàbù tiẹ̀ ni pé wẹ́ àyànmọ́ ẹ̀ kádàrà tó lọ́ọ́ ń dà sọ lágbádá nìyẹn kó máa yan. So bàbá Mohbad náà dẹ̀kẹ̀rí láti ilẹ̀ lòun náà ti mọ̀. Ọjọ́ Monday ni bàbá Mohbad ti mọ̀ pé Mohbad ti kú. Ọjọ́ Monday ni, kò ń ṣe Tuesday. Ṣẹ́rí ẹkú tó fẹ́ sun àárò tó fẹ́ dá, wọ́n ti ṣe ń jọ Monday. Ẹ wọ̀ pé Wùmí sọ kí nìkan pé bàbá Mohbad bá Fèyísàrà nílé, pé bàbá Mohbad ló ní kí Fèyísàrà máa lọ as a nurse. Tẹ́ bá rántí nínú ọ̀rọ̀ tí Wùmí sọ ní early 2024, no, early 2025 rather, wípé bàbá Mohbad bá ọba nọ́ọ̀sì, pé bàbá Mohbad ló ní pé kí nọ́ọ̀sì máa lọ. Ọ̀rọ̀ yẹn lè jó òótọ́ because ọjọ́ Monday lọmọ yẹn ti kú. Gbàtọ́ mọ́ ti kú ọjọ́ Monday, bàbá Mohbad ti débẹ̀, ìyá Mohbad ti débẹ̀, wọ́n ti sunkún, wọ́n ti ṣàárò tó fẹ́ ṣe lọ́jọ́ Monday, ojú wọn ti dá. So ọjọ́ Tuesday tó ń lọ yẹn, wọ́n lọ preparation bó ṣe fẹ́ sí, bó ṣe fẹ́ pín ogún ni wọ́n bá lọ. Bí àwọn yẹn sọ fún yín pé abẹ́rẹ́ tí nọ́ọ̀sì náà wò fún Mohbad kò ṣe abẹ́rẹ́ pé ó bá láyé, ó fún ó fẹ́ nọ́ọ̀sì kankan, abẹ́rẹ́ pé kó má bàa tètè wú, kó má bàa tètè máa rùn ló fún tí bàbá Mohbad àti Wùnmí àti bàbá tọ́jú jọ mọ̀ sí. So wọ́n ti jọ pa, wọ́n ti jọ kún. Bàbá Mohbad kò jẹ́ ọ̀kánjúà, olè, onímọ̀tara ẹni nìkan. Òun ló fi jẹ́ pé kinní yẹn ó wá di pé ọwọ́ àjọ ń di ìfàǹfà láàárín òun, ìyá Mohbad àti Wùnmí, because percentage tó wọ́n tọ́jọ́ fẹ́ bà gẹ́ẹ̀sì, ó fẹ́ gba lájà ṣe ẹ̀jú everybody lọ. Ibi tí wàhálà yìí ti wáyé nìyẹn. Òun fẹ́ dúró gẹ́gẹ́ bàbá olóògbé igbókè, ọmọ òun ló kú, òun fẹ́ gba 80%, kí Wùnmí gba 20%. So 80% tó bá kó tó bá wá sọ́wọ́ tòun yẹn, olùmọ̀ á decide èyí tó máa fún ìyá Mohbad, èyí tó máa fún Blessing, èyí tó máa fàdúrà.
Ó ga o.
Ìjẹ́ ìfìrí tí àtọ ọmọ kìíní àtọmọ kejì tí wọ́n fi tẹ̀lé sáìdì ìyàwó ni pé bàbá ọ̀kánjúwà yín ti pọ̀ jù. So kò sí nǹkan méjì ju nǹkan yẹn lọ. Ọ̀kánjúwà náà ló tún wá bá títí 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 tó fi gbá gbogbo public.
Níbi tó dé yìí, ẹ̀yin náà imagine kí èèyàn máa sọ pé justice fún òun ló wà sí, kò ń ṣe justice for Mohbad tó gbé Mohbad ti kú.
Torí pé Mohbad ti kú.
Ṣé kò kọ́kọ́ fi ọ̀rọ̀ yẹn kó sọ sí ọwọ́, kó kọ́kọ́ fi gbóòórùn mú, kó rí bó ṣe rùn sí?
Òun náà ṣe ń lé DNA kiri.
In fact, ṣe rí bàbá Mohbad, ó yẹ kó kẹ́yìn wọn gbàgbà. Ó yẹ gẹ́gẹ́ bí òun ṣe sọ́gbà ẹgbọ́n máa lẹ̀ lóko pa òkò kéré. Ó yẹ kó tí bàbá yẹn máa má gbà wọ́n wá wá àwọn ìbọn ẹlẹ́tù tó kọ́ dáàbò lágbárí. Bàbá yẹn ò wúlò, kò dáa fún rajáraja láti bí síbẹ̀ yẹn. Very useless man. Mi ò sọ yìí láti sọ because èmi ti mọ̀ tipẹ́tipẹ́, mo ti mọ̀ kí ni tipẹ́tipẹ́ òní yẹn ti sáré wá, mo ti rí, mo ti read, mo ti rí bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ. Bọ̀bá yẹn tí mò ń sọ, wọ́n ò pé kí ni bọ̀bọ́ yìí ń sọ, kí ni bọ̀bọ́ yìí sọ, kí ni bọ̀bọ́ yìí sọ. Òun rèé lé ní báyìí sí, òun rèé lé ní báyìí sí. Ìbójú gbogbo wa ti já, ṣe gbogbo wa ti rí. Ó wá ràn wọn yàn káàkiri, ó wá ràn wọn yàn káàkiri sí. Àná tí mo wà lórí show lórí ẹbí ní TikTok ni woman kan pè wọlé, ẹ bọ̀dá láti ẹ bàbá Mohbad bó ṣe wà yẹn, gbogbo nǹkan tó ń ṣe yẹn kò ṣẹjọ́ àwọn náà, wọ́n ń tì wọ́n ní àwọn tó ń tì wọ́n pọ̀. Ẹ má fojú bàbá yẹn ò ń ṣe yàn burúkú. Ẹ ṣe rí báyẹn, ọ ti ń fẹ́ play another pattern.
Another pattern ni.
Ẹ ọ ti ń gbé sympathize pattern wá. Ẹ victim, ọ ti ń gbé wá pé kọ́ máa solicit fún ọ, kọ́ máa wojú rere wọ́n kọ́. Kò sọ́bọ̀ ń dọ̀rẹ̀ mọ́. Gbogbo ọ̀pọ̀ tó wà dọ̀rẹ̀ sí i, wọ́n ti ń wọ Àṣàkẹ́ káàkiri.
Wọ́n ti wọ palazzo. 2026 làwọn.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan tó jẹ́ justice for Mohbad mọ́. Ó ti justice for Mohbad ti bàjẹ́ tipẹ́tipẹ́. Tòkó ní kálukú kó máa kó gbájúmọ́ ṣẹ́ ọwọ́ ẹ̀ ní ayé ta wá sí. This is 2026, ẹnì kò ráyè ẹnìkan mọ́. So Alhaji, bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn jàre, máa gbé tó bọ̀, ẹ ṣe gan.
Ẹ ṣeun ẹ ṣeun Ayékòótọ́, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ káàbọ̀. Ọ̀rọ̀ ni Ayékòótọ́ ni wọ́n ti sọ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ kalẹ̀ látàrí nípa ti bàbá Mohbad àti lórí ọ̀rọ̀ Bella Shmurda. Díẹ̀ náà sọ ní ọ̀rọ̀ Bella Shmurda, torí pé ọ̀rọ̀ Bella kò pọ̀ tó bẹ́ẹ̀, torí pé bàbá ní kábú Bella dọ̀lá pé ọ̀rẹ́ rẹ̀ ni kò sọ nǹkan kí la fẹ́ sọ nípa ti bàbá àti màmá ẹ̀ àtàwọn ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ àtàwọn ẹbí wọn pátápátá.
Àbí? Débi téèyàn máa lọ bú Bella, Bella ń Bella.
Bàbá Bugari tí ó sọ fún ẹ pé àbẹ́là tẹ̀ ń bu ó náà mọ̀ lóbi àwọn òbí tẹ̀ náà, àwọn ń dáàbò bò ní àwọn òfin yẹn kankan sọ wọn, torí pé ó ní source of income àwọn tí ń mú wọlé fáwọn. Àwọn bàbá wọn bá rí tí ó lè dáàbò bò tiwọn tó jẹ́ kí tiwọn lọ bẹ́ẹ̀ bí adìyẹ tí wọ́n pa fún Christmas ní ohun tí ayé kò tọ́ tí àwọn gbé jáde.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Èmi nìyẹn o.
Yes ma.
A kú ọdún o.
Àwa náà tó nìyẹn o.
Àkú èdùn.
O mo kí ayé púpọ̀ bọ̀.
Ẹ káàbọ̀ mọ́.
Mo kí Aláàjì.
Gbogbo ilé kí yín.
Kí bàjẹ́. Mo kí gbogbo ilé pátápátá láì yọ ẹnìkankan sílẹ̀.
Ẹ káàbọ̀ mọ́.
Látòrí ọkùnrin wa àtobìnrin wa, látòrí ìyá wa títí dé ìsàlẹ̀.
Ẹ ṣeun.
Mo kí gbogbo wa o.
Ẹ káàbọ̀ o.
Kí ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí. Wọ́n máa ń kọrin kan ní ọ̀dọ̀ wa, wọ́n ní ara lóya ló yá mẹ́à, ara lóya ló yá mẹ́à, bàbá Mohbad wàá jòyà rẹ títí dọjọ́ alẹ́ o, ara lóya
Lẹ́kìtì. Ìyá ló yá mẹ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bí Mohbad bó fi irú kíní ọjà tó jó ní Èkó yẹn kó lòdò kó láti sàlẹ̀ títí dé òkè, tán bá ti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ o, tí tọkàn Mohbad ò bá dẹ̀ ti yọ sí fún wọn, owó yẹn máa run mọ́ wọn lọ́wọ́ ni, torí ikú ní kò fún náà fún iṣu náà fi pa ọmọ yẹn. Ó ti hàn gbangba gbangba báyìí pé family Mohbad àti family Wùmí, wọ́n jọ gang up, àtàwọn ọ̀rẹ́ wọ́n jọ gang up pa Mohbad ni. Àti bàbá o, àtìyá o, àtàbúrò o, tẹ̀gbọ́n o, jọ gang up, wọ́n jọ pa Mohbad ni. Wọ́n ké káàṣírí wọn máa kàn tú náà ṣe pariwo síta, náà ṣe fi òkùnkùn yẹn bò wá lójú, náà ṣe pariwo síta. Wọ́n dẹ̀ máa jẹ sánábàbí ìyà, ìyà ni wọ́n máa jẹ́. Bella Shmurda ní tiẹ̀, ẹjọ́ ẹkún egbére wo ló ṣẹ̀ wá ń sun? Ṣé àná ni Mohbad ṣe kú ni? Ẹni tó lòun lé nífẹ̀ẹ́ ọ̀rẹ́ òun, Àtọjọ́ tí Mohbad ti kú, ṣe ta lórí kó jáde wá sọ̀rọ̀? Kó kàn wá sórí kínní, kó ṣe kọ́ donate ẹ̀ net 2 minutes fọ́rẹ́. Ẹkún ìkẹ́ ẹ̀ tó ṣẹ̀ wá, ẹkún tó ń sun, ẹ mẹ́kún tó ń sun nu. Ṣe mọ̀ pé Mohbad ló ń tèèní ẹ̀, Mohbad ló ń gbé lárugẹ, ta ló ń wo ṣòwò ẹ? Mọ̀ pé ìgbà tí Mohbad ṣe kú, tí ò bá ti gbé kọrin Mohbad kó, ta ló ń wò?
Bẹ́ẹ̀ni.
Ẹkún tó ń sun nìyẹn, tó ń sun pé ṣé òun ò lè dàbí bíi tìgbà tí Mohbad wà láyé, tó ń gbé, tó bá ń fọwọ́ kun. Bó ṣe rí gbogbo wọn ló jọ máa jẹ nǹkan tán pè ní ìyà. Gbogbo wọn, gbogbo àwọn ọ̀rẹ́ tọmọkú tó pa tán sọ̀rọ̀, ìyá ẹ̀ tó mọkú tó pa tí ò sọ̀rọ̀, bàbá ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀ tọmọkú tó pa tí ò sọ̀rọ̀, gbogbo wọn ó ti lè dàbí pó pẹ́ lójú wa báyìí. Kò pẹ́, kò pẹ́. Mo ti sọ fún yín, 50 ọmọ kò tọ́ lọ olùpa lọ́jọ́ kan ṣoṣo. Bó ṣe rí nìyẹn. Ẹjọ́ èwo ni ti ọlọ́mọsùn sílẹ̀, àgàn ìbí tó lóṣó mójú o. Àwọn tán gbéra wọn lọ kóòtù, tán gbẹ́rù ẹlẹ́rù lórí, tán fi tiwọn, tán fi fa báàgì o, tán fi fawọ́. Kí lorúkọ ẹ̀? Eléyìí tó gbé mi pẹ̀lú Aláàjì tó gbé fọ́tò wá jáde, àtọ̀gbàgàtà wọn mà ní wọ́n ti kóra wọn lọ kóòtù torí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Ṣé èdì ní ká pé tí wọ́n ní àbí àṣàsí lórí òkú ọmọ ọlọ́mọ? Wọ́n ní òkú tí ò jọ tẹni òjọ, òkú tí ò kì í ṣe tẹni, wọ́n ní kò jọ tọ̀fọ̀.
Kò jọ tọ̀fọ̀, bẹ́ẹ̀ ni.
Èmi ò mọ bá yá àwọn pípù wọ̀nyí ṣe bàjẹ́ bí eléyìí o. So bàbá Mohbad, ó kọ́dún ẹ̀, oníwọ̀n oníwọ̀n náà wá justice fún ìwọ ló kú, ó ti ń kọ lẹ́tà ikú síra ẹ̀ náà nìyẹn. Ó dẹ̀ máa ṣẹlẹ̀ sí ẹ torí ọmọ ẹ tó kú òun ni gbogbo àgbáyé tó ń wá justice fún. Látọjọ́ tí mo ti délé ayé mi, mi tí ì rí èèyàn tọ́lọ́ ń dá láre bíi ti bàbá Mohbad rí tó fọwọ́ ara ẹ̀ tó fi yí dànù bẹ́lẹ̀. Gbogbo all over the world ló jáde fún justice fún ọmọ yìí. Mẹ́rin rírú ẹ̀rí láyé mi.
Àbí kò ṣẹlẹ̀ rí?
Kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí. Ó dẹ̀ fọwọ́ ara ẹ̀, ó dẹ̀ fi ṣe ra ẹ̀. Ọlọ́run lẹ́dàá mi ọlọ́jọ́ ìní nínú ọdún yìí, má jẹ́ fọwọ́ ara mi ṣe ra mi nígbà gbogbo, má jẹ́ fọwọ́ ara mi ṣe ra mi.
Àmì àtèmi náà àti gbogbo àwọn tó ń gbọ́ wa, ànífọwọ́ra ṣera wa.
Ó dàbọ̀.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma. Ẹ ṣeun yé Èkìtì. Bí mọ́mí Èkìtì ṣe mú ọ̀rọ̀ jáde lónìí, ó dàbí pé ọ̀rọ̀ yìí ó touch mọ̀mí Èkìtì. Ohun ìsàlẹ̀ Ghana fi sọ̀rọ̀.
Ó sì
Wọ́n sì parí ọ̀rọ̀ wọn wípé Ọlọ́run jẹ́ káwọn fọ ara wọn ṣera wọn. Èmi náà sì sàmì àtàwa náà.
Pàmì àdúrà ni.
Àní fọ ara ṣera wọn, torí ọ̀rọ̀ tí wọ́n sọ náà ni pé ohun rere tí Ọlọ́run ṣe ṣe fún bàbá Mohbad, wọ́n sì fọ ara wọn, wọ́n fi dànù.
Wọ́n fi padà nù.
Wọ́n fi dànù.
Tó ẹ jẹ́ kí aṣọ èkó dọ̀là, ká lọ́ máa gbáradì fún ètò tọ̀la.
Oníyàn ṣe.
Ọlọ́bẹ̀ ṣe.
Ọlọ́bẹ̀ ṣe.
Ọ̀tán lẹ́nu, ó sì tún kù.
Ó tán lẹ́nu, ó sì tún kù. Àdúpẹ́ lọ́wọ́ yín bàbá wa, ẹ̀yin màmá wa o, ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ lórí rédíò pátápátá, ẹ̀yin tí ẹ padà mọ̀ wá lórí YouTube, a kí yín pé ẹ ṣé o, àtòrí Facebook, a kí yín pé ẹ ṣé o. Ojú òní tí yín láṣẹ Èdùmàrè. Ọdún yìí, ọdún ayọ̀ ni ó jẹ́ fún gbogbo wa o. Ọdún ìyanu, ọdún ìgbéga, ìyanu lọ́tún, ìyanu lósì, ìyanu ní gúúsù, ìyanu ní àríwá, ìyanu ní ìwọ̀ oòrùn, ìyanu ní ìlà oòrùn. Olódùmarè yóò jẹ́ kó kárí gbogbo wa láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ tẹ́ ń gbọ́ wa pátápátá, a kí yín pé ẹ ṣé o. Ẹ kú ìfẹ́ tẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́run bá òkè kò ní pa náà fi àrẹ gbogbo wa. A kí ìyá ẹgbẹ́ wa o, matron wa, ẹ ṣeun ní gbogbo ìgbà, ẹ ṣeun gbà gbogbo, Ẹ ṣeun gbogbo ẹ̀yin màmá wa pátápátá, gbogbo yín la kí o.
Angeli lọ́lẹ̀.
Ẹ̀yin bàbá wa, a kí yín pé ẹ ṣeun. Ibi làwọn gbà lọ Bímbọ́ lórúkọ tìmí tí ogun mọ̀sáyé bọ̀ ẹ̀ Bímbọ́ alágbáyé lórúkọ tí ogun mọ̀sáyé bọ̀ bọ̀.
The same thing náà ni.
Eré o, eré kàmìtì.
Tó ẹ ṣeun ẹ̀yin èèyàn wa, á pàdé tó bá di lọ́la lágbára Ọlọ́run.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀.
Jẹ́ ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.